Láyé. Mo gbà á ládùúà, ọdún tí ń bọ̀ kò ní bá wọn ní sàárè. In the mighty name of Jesus Christ. Lẹ́yìn eléyìí, ìdúpẹ́ mi lọ sí gbogbo ọ̀dọ̀ àwọn ọmọ entire member New Ebenezer Cherubim and Seraphim Church.
After this, Our Father's thanksgiving goes to all the members of the New Ebenezer Church, UK chapter,
UK chapter and worldwide. Mo kí wa pé a kú ọdún òní. Lórúkọ Jésù Olùgbàlà, ọ̀pọ̀lọpọ̀ ọdún la ṣe láyé. Mo yin Ọlọ́run lógo lára àwọn committee àjọ̀dún ọdún ní.
We thank God regarding the committee for this
Ní agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn.
That by the grace of
Ọlọ́run tó lè jẹ tó lè pọ̀ yóò san án fún yín.
Our God that can eat and swallow will pay.
Ọpẹ́ mi lọ sí ọ̀dọ̀ ìyá àjọ at the same time.
Also to our mother in the Lord,
Mo kí ìyá àjọ pé wọ́n kú iṣẹ́ Olúwa.
We say well done to our mother.
Bí mi ò tiẹ̀ tilẹ̀ tí ì fi ojú mi kàn wọ́n, mo mọ̀ pé bí yóò ti dáa náà ni wọ́n ń ṣe létò.
I know our mother is around and
Mo kí bàbá àjọ náà.
And we greet our father in the Lord
Mo kí gbogbo àwọn èèyàn jàǹkójàǹkó nínú ẹgbẹ́ mímọ́ Ebenezer.
And every wonderful person in the church
Lágbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, a ò ní pàdánù ìjọba Ọlọ́run.
We will not all miss God's
Ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ bàbá wa nínú Olúwa.
I want to beg our father in the Lord.
Mo dẹ̀ fẹ́ bẹ̀ ìyá ìjọ náà lẹ́bẹ̀ kan kí wọ́n máa gbọ́ níbikíbi tí wọ́n bá wà.
And also our church matron, wherever she may be.
Èébú tí wọ́n máa ń bú àwa kérúbù.
The stigma that is stigmatized we cherubim.
Èmi fẹ́ máa ń correct ẹ̀ wípé kérúbù ò rí bẹ́ẹ̀ mọ́.
I like to correct it that we're no longer like that.
Lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ wà rí àga tí a ṣòfò.
Under the word of God, that is when our chairs will be empty.
Mò ń fi àsìkò yìí bẹ̀ bàbá wa nínú Olúwa.
I am pleading to a father in the Lord.
Bóyá ẹnikẹ́ni wà nídìí oúnjẹ.
Whoever is by the serving place,
Bóyá ẹnikẹ́ni wà lábẹ́ tẹ́ǹtì níta.
whoever is under the canopies downstairs,
Ẹ̀yin brigade, ẹ jọ̀ọ́, mo fún yín ní iṣẹ́ yìí ṣe nítorí Olódùmarè.
Brigadiers, please.
Ẹ jẹ́ ká máa try láti reformed ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù.
Please, we need to reform the church of Cherubim and Seraphim.
Ọ̀rọ̀ Ọlọ́run ṣe pàtàkì púpọ̀ púpọ̀ jù.
The word of Lord is very, very important.
Ẹ jẹ́ á sọ fún ẹnikẹ́ni tó bá ń ṣe ohunkóhun lọ́wọ́.
Let us tell whoever is doing whatever now.
Kìí ṣe ọ̀rọ̀ tí yóò gbà wá lásìkò.
It is not the word that will take a lot of our time.
Kìí ṣe ọ̀rọ̀ tí a fi waste time wa.
It's not the one that will stay for a very long time.
Ọ̀rọ̀ bàbá rẹ la sọ pé kí o wá gbọ́.
We are telling you to listen to the words of your father.
Bíbélì wípé àwọn tó jẹ́ ti Ọlọ́run wa máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
The Bible said that those that belong to God, they hear the voice of the Lord.
Nítorí èyí lẹ̀yin ò ṣe gbọ́.
That is why you have not heard.
Nítorí pé ẹ kì í ṣe ti Ọlọ́run.
Because you are not of God.
Tá a bá wá rí ẹnikẹ́ni tí kì í ṣe ti Ọlọ́run, ìyẹn ni pé irú ọkàn bẹ́ẹ̀ gbọ́dọ̀ jẹ́ ti Èṣù.
If there be anyone that is not of God, that means that person definitely belongs to the devil.
Lórúkọ Jésù Olùgbàlà, a ò ní jọ́mọ Èṣù.
In the name of Jesus, we will not belong to devil.
Mo fìyọ́nú Ọlọ́run bẹ̀ wá.
I plead with us, brigadiers, church matron, church matron, anniversary committee,
Ẹ̀yin brigade, màmá ìjọ, bàbá ìjọ, ẹ̀yin anniversary committee, ẹ pé àwọn àlejò yín wọlé.
Please call in all the guests.
Ẹ sọ pé kí olúkúlùkù ó wá jókòó.
Tell them it's time to sit and listen to the word of God.
Kìí ṣe torí oúnjẹ lẹ pè wọ́n fún.
We have not come here to feast.
Kìí ṣe torí oúnjẹ lẹ pè wọ́n fún.
We have not come here to feast.
Àbẹ́yìn ò tiẹ̀ gbọ́n tí Bíbélì wí ni?
Did you not hear what the Bible said?
Bíbélì wí pé inú fún oúnjẹ, oúnjẹ fún inú, gbogbo rẹ̀ ni yóò dópin ní ọjọ́ kan.
The Bible said that the belly is for food and food for the belly. And all those will come to an end one day.
Ẹ gbọ́ sà, ẹ gbọ́ mà.
Please listen to me. Listen to me, man.
Ohun tí ò ní tán láéláé ni mo mú ìhìnrere rẹ̀ tọ̀ yín wá.
This thing that will have no end is what I have brought to you.
Ẹ wá gbọ́ ìhìnrere ọ̀rọ̀ Ọlọ́run.
Please come and listen to the words of God.
Ẹ wá gbọ́ ọ̀rọ̀ Olódùmarè.
Come and listen to the word of the Most High God.
Màmá tí ń bẹ níta yẹn, ìta kò pé ọ ní àsìkò yìí.
Mom outside, this is not the right time to be outside.
Bàbá tí ń bẹ níta yẹn, ìta kò pé ọ ní àsìkò yìí.
Daddy standing outside. It's not the right time for you to be standing there.
Màmá tó jẹ sí ọmọ àánú ń di oúnjẹ yẹn.
That woman that is the chair that
Wọ́n ní ìwọ lọmọ oúnjẹ hà, ìwọ lọmọ oúnjẹ manage.
They say you're the best when it's time to distribute.
Àánú ẹ̀ ṣe mí gidi gan o.
I really, really pity you.
Ọjọ́ fi oúnjẹ wọn sílẹ̀ náà.
You better leave the food now
Kọ́ wa gbọ́ ọ̀rọ̀ tí ò ní jí ọ sọnù.
and come and listen to the word of God. I will lead you astray.
Kò ní dá kó o sọnù kó o tó sọnù.
It will not be good for you to Because the Bible says that
Torí Bíbélì wípé kò sí ohunkóhun tí ó lè ra ẹ̀mí rẹ padà
there is nothing that can redeem your life except the word of the
àfi ọ̀rọ̀ Olódùmarè. Màmá yẹn, ọjọ́ sáré fóúnjẹ lẹ̀.
Mom, can you come in and leave this food now?
Bàbá tí ń bẹ lẹ́sẹ̀ gidi yẹn, ọjọ́ bọ́ síbí.
Daddy, can you leave the wall side and come in?
Ọjọ́ tètè wà mú ìjókòó.
Can you come and sit down?
Gbólóhùn ọ̀rọ̀ kan ni.
It's just one word.
Torí tí bàbá gbé sí wa níwájú gẹ́gẹ́ bí topic.
Because what our Father in the Lord has given us
Ọjọ́ tó nílò fún ilé ayé rẹ.
is the same thing that you also need to live.
Ọjọ́ tí mo nílò fún ilé ayé mi.
Something I need to live on as well.
Nítorí wípé bí èèyàn ò bá kíyèsára dáadáa láì ní topic yìí nínú ayé rẹ̀, onítọ̀wọ́ kàn ní pé òun wáyé asán ni.
Because if one is not very careful, if you don't have this topic in your life, you will see that the person's life is gone in vain.
Òun wáyé rádaràda.
That their life is
Òun gbé ayé rúdurùdu.
That they live in a useless life.
Irú ọkàn bí ọkàn ní wípé Sàtánì kan fàyè òun ṣòfò ni.
That kind of person will see that the devil has wasted your life.
Nítorí wípé ilé ayé tá a wà nù rẹ̀ mo fẹ́ sọ kíní kan tó ṣòro gbàgbọ́ fún ọ.
Because in this world we're living, I want to tell you something that is difficult to believe.
Kí ni mo ló ṣòro ṣe?
That is difficult to believe.
Ó ṣòro gbàgbọ́.
Very difficult to believe.
Let me tell you, nínú ayé tá a wà yìí, nínú ayé tá a wà yìí, pásítọ̀ tí a bá tán ọ, wòlíì tí a bá tán ọ, ni a sọ fún ọ pé kò sí sentiment lọ́dọ̀ Ọlọ́run.
In this world, in this world, a pastor that will deceive you, prophet that will deceive you, is the one that will tell you that there's no sentiment with God.
Èmi ń declare rẹ̀ fún ọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
And I'm declaring it to you now,
Gẹ́gẹ́ bí wòlíì Olódùmarè, gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ wòlíì,
as the prophet of the Most High, as the one that I've learned and understood the
kí n tó mara mi léèyàn rárá, láti pè mí gẹ́gẹ́ bí wòlíì Olódùmarè.
before I ever declared, discovered myself as someone. I've been called as a prophet of God.
A sọ fún màmá mi pé ìwọ màmá yìí, ó bí ọmọkùnrin kan.
And my mother was told when that you woman,
Sámúsìnì Olúgbénga ló kọ rẹ̀, ọmọ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè ni.
you will be named Samson and you will be the servant of
Bí mo ṣe jáde school cert mi pa, wọ́n mú mi lọ síbi tí màá ti kọ́ṣẹ́ Olúwa.
And when I finished my secondary education, I was taken to a place to learn
Mo kọ́ṣẹ́ Olúwa fún ọdún 14.
I learned that for 14 years.
Mo dá ìjọ tèmi ní ọjọ́ 1 oṣù karùn-ún 1995.
I established my own church
Mo ṣe 21 years anniversary lọ́dún yìí.
and I celebrated my
Ṣé ẹ wá rí wípé ọjọ́ àbókí ti pẹ́ sábó gan? Ẹ pàtẹ́wọ́ fún Jésù Olùgbàlà. Kò lè dátẹ̀wọ́ pa. Ẹ pàtẹ́wọ́ fún Jésù Olùgbàlà.
Can you applaud our Lord Jesus?
Gbogbo ọjọ́ ayé mi, mission ni mo ti lò ó.
All my life I have spent in the missionary.
Bàbá mi wòlíì ni, ìyá mi wòlíì ni.
My father was a prophet, my mom was a prophet.
Ìyẹn túmọ̀ sí pé ohunkóhun tí mo bá ń sọ fún ọ,
Even at that, what if I tell you?
bí èbò tí àwọn ọmọ onífíìmù yẹn máa ń fọ̀ ni.
Like the English that the actors and actresses speak.
Ẹ̀rọ common English wọn.
You know their common English.
Wọ́n ní "Grab your copies now."
Now.
Hallelujah.
Hallelujah.
Oh my God. Sí hallelujah dáadáa.
Shout a powerful hallelujah.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé kò sí bá a ti lè wulẹ̀ ké tó?
There is no matter how much we speak here.
Bíbélì má mà pé pọ̀ o.
The Bible is a complete book.
Bíbélì wípé wèrè ní ọ̀rọ̀ àgbélébù létí àwọn tí ó ṣègbé, sí àwọn tá gbàlà agbára Ọlọ́run ni.
The Bible says it is only a fool that
Tẹ́ ẹ bá rí ẹnikẹ́ni tí ń bẹ́ ń ta ń àsìkò yìí, kò fẹ́ràn ara rẹ̀, kò ní di kọ́lẹ́sẹ̀ náà dán wòlíì kankan kó tó má bàyé ń jọ lẹ́nu.
The word of the Bible is silliness to the fool. But if anyone be outside now, they do not need to go to a prophet before they know that really they are in trouble.
Kò ní di kó ṣẹ̀ṣẹ̀ béèrè lọ́wọ́ ẹnìkankan kó tó mọ̀ pé ẹ ti get ìhun.
They do not need to ask anyone. They already gotten there.
Ẹ má gbàgbé tí mo sọ fún yín ṣáájú.
Please do not forget what I've told you earlier.
Bàbá, màmá, èmi á sọ fún yín ní ìsìn biblically.
My father, my mother, I will say it now, believe it.
Màá dẹ́ fi Bible back ẹ̀.
And I will say it with Bible quotation.
Mo sọ fún yín pé sentiment ń bẹ lọ́dọ̀ Ọlọ́run.
I tell you that God also does sentiments.
Ẹ pàtẹ́wọ́ fún Jésù Olùgbàlà. Hallelujah. Sentiment ń bẹ lọ́dọ̀ Ọlọ́run.
Our God is also a sentimental God.
Kódà, ó ń ṣe sentiment sí ẹranko igbó.
He even does it to animals.
Ó ń ṣe sentiment sí igi ìgbẹ́.
He does it to the trees in the forest.
Ṣé kí n kọ́kọ́ fún ọ ní example ti igi ìgbẹ́?
You want me to give you an example?
Ẹ gbọ́, ṣé òjò tó rọ̀ látọ̀run?
Is it not the same rain that fell from heaven?
Ṣé nǹkan rọ̀ sí ewúro ni?
Is it not the same that went on the bitter leaf?
Kí ló dé tó korò?
Why is it bitter?
Òjò tó rọ̀ látọ̀run.
It's the same rain
Ṣé nǹkan rọ̀ sí ìrèké ni?
that rained on sugarcane.
Kí ló dé tó dùn?
Why is that one sweet?
Ẹ gbọ́, ọ̀rọ̀ àṣẹ àkọ́kọ́ inú àjọ̀dún ìrè.
Listen. The first prophecy in this
Mo sọ̀rọ̀ àṣẹ sí ayé èèyàn 21 tó lè pariwo sàmì dáadáa.
And I speak into 21 people's lives. I can shout a powerful amen.
Òjò ìdùnnú tí ń rọ̀ láti ọ̀run wá.
The sweetness.
Mo wí ní orúkọ Jésù Olùgbàlà.
I speak
Tí a bá lè pariwo sàmì, òjò ìdùnnú kó rọ̀ sórí ayé rẹ̀.
The sweet rain will fall upon your life. Amen.
Yóò wà clear sí ọ ní ìsìn.
It will now be clear to you
Nípa ti àwọn ènìyàn.
about which
Ènìyàn. Ẹ má gbàgbé goodness and mercy.
Do not forget.
Ẹ pàtẹ́wọ́ fún Jésù Olùgbàlà. Goodness and mercy. But the word sentiment, ẹ jẹ́ kọ́kọ́ clear rẹ̀.
Let me clear the word sentiment.
Kó o lè mọ̀ pé bó ṣe ṣe lé ayé rẹ
So you can know that how you want to live your life.
lọ́wọ́ rẹ lọ́wọ́.
It is up to you.
Èmi máa sọ fún àmọ́ àjọ mi Nàìjíríà.
I tell my church members in Nigeria,
Béèyàn bá tòṣì,
if someone is poor, it is to the glory of God.
fógo Ọlọ́run ni. Bó o lówó lọ, fógo Ọlọ́run ni.
And if you're a wealthy person, it's also to God's glory.
Bí á bí ọmọ inú ayé lónìí tó kú,
If a child dies, if a child that is born dies, it's also to the glory of God.
fógo Ọlọ́run ni. Béèyàn lo 200 years láyé, fógo Ọlọ́run ni.
And if somebody lives up to 200 years, it's also for For the glory of God.
Ìwọ fúnra ara rẹ ló ṣiṣẹ́ láti yan ọ̀kan láàyò, ló ṣiṣẹ́ láti yan tó o bá fẹ́ láàyò.
It is you yourself that will work towards your own destiny.
Mo sọ fún ọ pé Ọlọ́run a máa ṣe sentiment.
I speak to you now that our God is sentimental God.
Kèédé ṣe sentiment.
And He doesn't do
Ó máa ń san fún olúkúlùkù ènìyàn gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́.
He also rewards us according to what we've done.
Hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ gbọ́ kí ni ìwé Róòmù wí.
Let's go into the book of Romans.
The book of Romans chapter 9 verse 13.
Romans 9.
A very good Bible reader, please.
Romans 9.
Tó lè bá mi ka Bíbélì lédè Yorùbá Àbàdàn. Ta ni? The book of Romans 9:13.
1 3 ma.
Romans 9:13 13 13.
Gẹ́gẹ́ bí a ti kọ pé
Gẹ́gẹ́ bí a ti kọ́ pé
Jákọ́bù ni mo fẹ́ràn,
Jákọ́bù ni mo fẹ́ràn,
ṣùgbọ́n Ésáù ni mo kórìíra.
Ṣùgbọ́n kí ni?
Ésáù ni mo kórìíra.
Ísọ̀, kí ni jẹ́ Ísọ̀? Jákọ́bù ni mo fẹ́ràn. Ẹ tó tó kà màmá ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Gẹ́gẹ́ bí a ti kọ pé
Gẹ́gẹ́ bí a ti kọ́ pé Sáwọn èèyàn yà ti báyìí torí Ọlọ́run.
Jákọ́bù ni mo fẹ́ràn,
Oh my God.
ṣùgbọ́n Ísọ̀ ni mo kórìíra.
Gẹ́gẹ́ bí a ti kọ́ pé Jákọ́bù ni mo fẹ́ràn, ṣùgbọ́n Ísọ̀ ni mo ṣe kí ni?
Ni mo kórìíra.
Ẹ jẹ́ kí n bi wá léèrè, ta ló dá Jákọ́bù?
Who created Jacob?
Ẹ sọ̀rọ̀ ni.
You're not speaking.
Ta ló dá Ísọ̀?
Who created Jacob? Who created Esau?
Kí ló dé tí Ọlọ́run wá fẹ́ràn Jákọ́bù tó kórìíra Ísọ̀?
Why does God love one and detest the other?
Hallelujah dáadáa.
Hallelujah.
Sẹ́sẹ̀ rẹ̀ lọ́pọ̀ tó bẹ́ẹ̀?
Is it because he was such a sinner?
Sáàrẹ̀ tó dẹ́ṣẹ̀ ju Ísọ̀ lọ nínú Bíbélì tó lọ́ sì tó fẹ́ràn rẹ̀?
Hasn't some people offended God more than Esau?
Èmi ò tí ì mẹ́lẹ́sẹ̀ tá a lè compare with Dáfídì láyé. Síbẹ̀síbẹ̀, Bíbélì tó wí pé ẹni bí ọkàn mi ni Dáfídì yìí ṣe.
I do not know a sinner that we can compare to David, but even at that, the Bible said that he is somebody after the heart of God.
Dáfídì tó torí yọ́ yẹ̀yàwó èèyàn lálẹ́ tó lọ pọkọ dànù. Ẹ̀ṣẹ̀ wo lójú ẹ̀ṣẹ̀ mọ́dà lọ láyé?
David who took someone's wife as a concubine and still killed the husband.
Síbẹ̀ síbẹ̀síbẹ̀, Bíbélì wípé ẹni bí ọkàn mi David is.
Even at that, Bible said that he is somebody after the heart of God. David, he was.
Jákọ́bù ni mo fẹ́.
Jacob I loved, Esau I detest.
Ísọ̀ ni mo kórìíra. Ta ni ọ́ bàbá màmá?
Who are you, my father, my mother?
Ta ni ọ́ màmá bàbá?
Who are you, my father or my mother?
Owó tí mo ní, advice tí mo ní, mo ti yá ọ.
The money I have, the advice I have, I have given you.
Tó bá wù ọ́, tẹ́tí.
If you like, listen.
Tó bá wù ọ́, má tẹ́tí.
If you like, do not listen.
Ṣùgbọ́n lórúkọ Jésù Olùgbàlà, èèyàn 21 tó lè pariwo sàmì.
But in the name of Jesus, 21 people that will say a powerful amen.
Gbogbo ẹ̀yin èrò London láti Nàìjíríà, lórúkọ Jésù Olùgbàlà, ẹ̀ ní bọ́rí burúkú padà lọ́lé.
All you who have come to the United Kingdom from Nigeria, you not be unfortunate before you leave.
Tí wọ́n bá ṣàdúrà tí èèyàn ò lè dá mi ṣe.
If they are praying and you cannot say amen,
Sáà tó sọ pé wọ́n gẹ́ẹ̀tì onítẹ̀ẹ́ ni.
can we say that you've also been gotten?
Ìrìn àjò kékeré kọ́ ni London, Nàìjíríà sí London.
It's not just a few miles.
Ará ilé retí ìrẹ́pọ̀ fẹ́ dé.
They are waiting for you in Nigeria that you
Wọ́n máa yẹ ọdún tó ti kú òlé.
They can tell you how many years you've left them.
Ṣùgbọ́n ẹgbẹ́ ilé yìí.
But listen to this.
Èèyàn 21 lára mi sí lónìí.
21 people the Lord has sent me to.
Tí a bá lè pariwo sàmì dáadáa, ò ní bọ́rí burúkú padà lọ́lé.
If you can shout amen. You will not leave here unfortunate.
Amen.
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 Bí ẹ ṣe ń pé Nàìjíríà lé, Nàìjíríà lé.
So as they say, Nigeria is a very tough place now.
Àwọn tó fi ilé ojoojúmọ́ ni wọ́n ń já tí àrọ̀bà mọ́tò.
Some people that you left home, every day they go for a brand new car. They buy a brand new car.
Kódà wọn ò lo tòkunbọ̀ mọ́.
They don't even use the Kumba cars anymore.
Millions of naira wọ́n rà á.
They sell it for millions of naira.
Ìwọ náà kúkú mọ̀ pé kò sí iye tára Nàìjíríà ò lè fi ra mọ́tò.
You know there is no amount they cannot spend on buying a vehicle.
Kò sí iye ará Nàìjíríà ò lè fi kọ́lé.
There is no amount they cannot spend on buying a house.
Mo wà l'Amẹ́ríkà ní March.
I was in America in the month of March.
Àwa ń wo fíìmù àgbéléwò kan ní sitting room màmá tí màmá dé sí.
And we're watching a home movie in the house of the mother
Níwájú Ọlọ́run Ísírẹ́lì.
before the God of Israel.
Nígbà tí màmá yẹn bẹ̀rẹ̀ sí wo fíìmù yẹn lọ,
When that woman was watching that movie,
mo kàn ní wípé omi bẹ̀rẹ̀ sí jábọ́ lójú ẹ̀.
I saw her sitting there crying.
Mo ní, "Mummy."
And I said, "Mommy."
Ó ní àpò àpò ní ọmọ gbẹ̀mí yẹn ní àpò sùn àpò.
And she called me apostle.
Mo ní, "Kí ló dé tẹ̀ sunkún?"
I said, "Why are you crying?"
Ó ní, "Wo sitting room Nàìjíríà."
She said, "Look at somebody's living room in Nigeria.
Wo sitting room Nàìjíríà.
Look at the living room in Nigeria."
Àwọn èèyàn má máa ń bá àná owó gan o.
And these people can spend so much money.
Wo bí sitting room ti rí, Ọlọ́run o.
Look at a very beautiful living room. Oh my God.
Sitting room tiẹ̀ gángan tá a lè ti jókòó sàmà.
The living room that we were sitting in
Ọkọ̀ ọkọjá dóńbìsìlì.
was a very beautiful one.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀.
Even at that, even at that,
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀. Wọ́n mọ̀ pé ajé ju ajé lọ.
you will know that some people are more wealthy than others.
Oh my God, èèyàn 21 bẹ́ẹ̀ bí yìí.
21 people here.
Àdàbí tí ọ̀bà rí àmì ṣe lókun.
Only if you cannot say amen.
Ọwọ́ tí yóò sọ di alábùkún fún láyé.
This hand that will make you blessed.
Ọwọ́ àánú àti oore Ó ní wọ́n wá ní wọ́n ń suffer.
And look at them, they said they're suffering.
Láì fàsìkò kankan ṣòfò.
Without wasting much of our time, let us go into our topic.
Ẹ jẹ́ á lọ síbi topic. Ẹ̀yin bàbá tá ń bẹ lẹ́nu ọ̀nà, ẹ wọlé sínú ilé Ọlọ́run.
Our mothers outside, please, can you come in, please?
Ẹ bá mi sọ fún ìyá àjọ mi tí ẹ bá wà pé kí wọ́n máa bọ̀ nínú ilé Ọlọ́run.
Can you tell our church matron to come into the house of the Lord?
Màmá ìjọ ló ń dá wa dúró báyìí.
Matron, we're waiting for you.
Kí bàbá àjọ bọ́ síbí.
Patron, we need to see you too.
Àwọn tí ń bẹ níta yẹn, ẹ jẹ́ kí wọ́n wọlé síbí.
Those people outside, can you come in?
Ẹ gbọ́ ohun tí bàbá sọ.
Listen to what our father said.
Ẹ wo bí sà.
Look here, sir.
Ẹ wo bí mà.
Look here, mother.
Ẹ wo bí. Goodness and mercy. Ẹ́ ṣe ẹ wá gbọ́n tí mẹ́mẹ́, ẹ jẹ́ n sọ fún yín.
Can we listen, please?
Àwọn ọmọ Nàìjà máa dásà kan tí máa pa mí lẹ́rìn sà.
They say this a lot in Nigeria.
Tí wọ́n bá sọ̀rọ̀ lọ, tí wọ́n sọ̀rọ̀ lọ.
When they speak,
Wọ́n ní wá bí aláyé ẹnu ò ṣe o.
they say, "Come here, it cannot be done by mouth."
Ọmọ báwọn boys tí wọ́n ti fẹ́ra wọn gbẹ yẹn, ọmọ bí wọ́n ti sọ̀rọ̀.
You know all those boys, all those junkie boys, how they speak.
Wá bí aláyé ẹnu ò ṣe o.
They say it can't be done with mere words.
Hallelujah.
Hallelujah.
I must tell you something this evening. Goodness and mercy. Ẹnu ò ṣe o.
Goodness and mercy cannot be achieved by mere words.
Èèyàn lè máa fẹnu sọ pé yóò máa follow mi, yóò máa kí bàtà rẹ̀ ò sì jẹ cucumber tí ọ̀gá máa fẹnu wí lásán.
What could, Hallelujah.
Hallelujah. Èèyàn lè máa pariwo goodness and mercy, goodness and mercy. Kọ́ má rò wọ́n gbé bọ́ọ̀sì yín tẹ̀ máa gbé lù yìí. Kọ́ máa rìn kiri ayé.
One keep the same goodness and mercy and just keep wandering, become a wanderer.
Wo bí jẹ́ kí n kọ́kọ́ sọ àṣẹ kankanlẹ̀ fún ọ lọ́fẹ̀ẹ́.
Listen. Let me, let me prophesy this into your life.
Lórí ìjókòó rẹ kàn ṣe báyìí.
Just as you're sitting, can you stretch your hands?
Ẹ, kò lè ṣe.
Stretch your hands.
Àánú rẹ ṣe mí. Ó rò pé gínà pàṣílẹ̀kùn ni. Ọmọ pẹ́ni tí kọ́kọ́rọ́ bá ń bẹ lọ́wọ́ ẹ̀ ní ó wọlé.
The size of you cannot open a door.
Bíbélì wípé a ti fàmì òróró yàn mí.
The Bible said that I have been anointed.
Kókó tí mo bá tú láyé, àtú lọ́run, àti tí bá dè láyé, bẹ́ẹ̀ la dè lọ́run.
That whatever I do on earth will be And that all that I bind on earth will bind in heaven.
Èmi àtúwá máa sọ fọ́lọ́.
And I also speak to God there.
Màá ní àdàbí tí mo bá àdàbí tí mo bá ṣàyọjú náà ló kù.
And I say, if only, if only, Only if I have just walked into this work of God.
Tó bá jẹ́ wípé iṣẹ́ ni ẹ ń gbà náà mi tí mo di wòlíì ló kù.
If only I would resign or was sacked from the job and walk into the work of God.
Tó bá jẹ́ pé business mi ló collapse tí mo di wòlíì ló kù.
If only my business collapsed and I went to the work of God.
Tó bá jẹ́ pé ìpè kí n tó mara mi léèyàn ni.
If it was the calling before I ever discovered myself, have you stretched that hand now?
O ti tí ọwọ́ yẹn síwájú. Máa sọ̀rọ̀ àṣẹ.
And I prophesy into your life, into the life of 21 people that can shout a powerful amen.
Sáyé èèyàn mọ́kànlélógún tí ó lè pariwo sàmì dáadáa. Bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè.
That as God lives and the Spirit lives forever.
Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹ̀ tí goodness and mercy ó fi jẹ́ tiẹ̀.
What wonderful thing that would happen that will make goodness and mercy be your portion.
Tó o bá lè pariwo sàmì, ó yá, ìṣẹ̀lẹ̀ yẹn kó ṣẹ̀ láyé rẹ̀ bá.
If you can shout a powerful Start happening in your life now in Jesus' name.
Goodness and mercy.
Let's see.
Ẹ wá jẹ́ n bí àṣírí kan fún yín.
Let me tell us a new secret.
Hallelujah dáadáa.
Hallelujah.
Ẹni òye ọ̀bà yé.
Somebody who does not understand.
Ètí ń fa wàhálà wọnú iṣẹ́ ìrànṣẹ́ lónìí nù o.
That is what brings troubles into the work of God these days.
Yóò ní gbàtọ̀ lọ́lọ́ ń pè ń.
They said, after they said that the Lord called them,
Ó jáde secondary school.
they finished their secondary education and they went into the work of God as a training.
Ó wá lòun lọ kọ́ sí Olúwa. Ṣé wọ́n ń kọ́ṣẹ́? Ṣé wọ́n ń kọ́ṣẹ́ Olúwa ni?
Did they train to work in the vineyard?
Let me tell you, let me tell you.
Let me tell you.
Sọ fẹ́ gbọ́?
Do you want to listen?
Wọ́n ń kọ́.
Yes, the train.
Bíbélì wípé ẹni tí ń fẹ́ ẹ̀kọ́, ń fẹ́ ìmọ̀, ẹni tó kórìíra àbáwí, ẹranko ni.
The Bible said that he who wants knowledge,
Hallelujah dáadáa. Ẹ ṣe hallelujah dáadáa.
Say a powerful hallelujah.
Oh my God, ẹ ṣe hallelujah dáadáa.
Say hallelujah.
Ẹ jẹ́ n bi wá léèrè béèrè kan, Gèhásì, Gèhásì, kí lọ́lọ́ rẹ̀ ṣe lọ́dọ̀ Èlíṣà?
What did Gehazi go to do with Elisha?
That's the problem we have today. Tó bá ti ṣèṣì lu ẹ̀mí báyìí, òun náà máa wá sí ilé ahoro kan tó fẹ́ káǹtì kì í ni.
The moment they can speak in tongue, the Spirit of the Lord is using them.
Tó bá ti láàlá kan tó lọ ń sọ pé kó ṣe báyìí.
The moment they have a dream and the Lord has authorized them to do something.
Amen.
Amen.
Yọ tàǹkì àyàsá lágbàá rẹ̀ ni.
That is when they will stand. That is when they will stand against their pastors.
Alẹ́ ìbò tàǹkì. Yọ tàǹkì àyàsá lágbàá rẹ̀ ni. Hallelujah. Hallelujah. He will behave arrogantly.
Le to his.
That is when they behave so arrogant to their pastor.
Ẹ pàtẹ́wọ́ fún mi. Hallelujah. Yóò tàǹkì àyàsálágbà rẹ̀ ni.
That is when they become arrogant to their pastor.
Hallelujah. Kò mọ̀ pé níjọ́ tí ẹ̀mí bẹ̀rẹ̀ sí ní lo òun yẹn gángan,
Hallelujah. They didn't know that when the Spirit of the Lord descended on them,
lòun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹsẹ̀.
That was when they started God's work.
Lòun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀kọ́.
That was when they started learning the work of God.
Kí Sàtánì ọmọ bá fi òun sí ẹran aláta súẹ́súẹ́ tí ń pè ní pepper soup.
That Satan might not take them or use them as his own instrument.
Hallelujah dáadáa.
Hallelujah.
Hallelujah dáadáa.
Hallelujah.
Jacob ni mo fẹ́.
Jacob I love.
Ísọ̀ ni mo kórìíra.
Esau I detest.
Ẹnìkan ń bẹ níbí yìí.
Someone here,
Bí o ti ń jáde nínú àjọ̀dún yìí, tí Ọlọ́run yóò fẹ́, ẹ jẹ́ kí ẹni náà pariwo hallelujah ní ńlá kan.
as you're going out of Hallelujah.
Goodness amen.
Mercy.
Hallelujah.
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 Nínú nǹkan mẹ́ta tí ń bẹ lọ́wọ́ Ọlọ́run.
Amongst three things God has:
Ìgbàlà,
salvation,
goodness, mercy, Hallelujah.
ire, àánú,
Salvation, salvation Ọ̀fẹ́ ni.
ìgbàlà, ìgbàlà. It's free. Salvation is free.
Goodness, mercy lọ́dọ̀ Ọlọ́run ò lè gbà lọ́fẹ̀ẹ́.
Goodness and mercy you cannot receive free from God.
You will work towards it. Èèyàn máa ń ṣiṣẹ́ fún goodness ni.
You work for goodness.
Èèyàn máa ń ṣiṣẹ́ fún mercy Ọlọ́run ni.
You work for God's mercy.
Ó lẹ́kọ́dà, let me tell you, àwẹ̀ rẹ ò lè sọ kọ́ pé kọ́ ra àánú Ọlọ́run gbà.
Even your fasting cannot achieve God's mercy.
Àwẹ̀ rẹ ò lè fún ọ ní goodness Ọlọ́run.
Your fasting cannot achieve the mercy.
Ó ṣiṣẹ́ tọ́ ni.
You have to really work for it.
Pẹ̀lú ìtẹríba tó gbọ̀ngbẹ́.
With so much humbleness.
Pẹ̀lú ìtẹríba tó ṣe kí ni o, tó gbọ̀ngbẹ́ gidi gan.
You will have to be very humble.
Nípa bẹ́ẹ̀, goodness and mercy yóò wà jẹ́ tolúwa rẹ̀.
In so doing, you will not receive the goodness and the mercy.
Ẹ wo bí sẹ́, ẹ wo bí mà.
Can you look at my father and mother?
Mo fẹ́ gbé máìkì sílẹ̀.
I am about to end the sermon.
Ṣùgbọ́n kí n tó gbé sílẹ̀, àwọn ènìyàn Ọlọ́run nínú Bíbélì,
But before I go, some men of God in the Bible,
goodness and mercy ó jẹ́ tiwọn.
This goodness and mercy was their portion.
Àwọn èèyàn bíi Abrahamu, ọkọ Sarah.
Some people like Abraham, Sarah's husband.
Kó tó di wípé ìbànújẹ́ Abraham, ẹkún rẹ̀ ó wipe away.
Before his weeping was wiped off.
Kó tó di wípé goodness and mercy jẹ́ ti Abraham àti Sarah.
Before he received God's goodness and mercy.
Ẹ wo bí sẹ́, ẹ wo bí mà.
Look at my father and mother.
Wọ́n ṣiṣẹ́ tọ́ ni.
They worked for it.
Nǹkan kan ò jọ Abraham lójú. Ohun ìní rẹ̀ ò jọ́ lójú.
What Abraham had, he didn't.
Ntọ́ jẹ́ kò jọ́ lójú. Alelu, alelu, alelu. Abrahamu ó gbé Ọlọ́run lékè gbogbo nǹkan tó ṣe kí ni o tó ní.
Abraham put God above everything he had.
Jẹ́ n bi ọ́ léèrè ìbéèrè kan, ẹ jẹ́ gbogbo èèyàn ó dojú bò mí.
Can everyone look at me, please?
Ntọ́ ní sọ gbọ́dọ̀ lékè rẹ̀.
Those things you have, do you put God above them?
Sọ gbọ́dọ̀ lékè. Ntí mo ní. Àìwò ní Gbẹ̀ngà, ṣé mo gbọ́dọ̀ lékè ẹ̀?
Well, everything I have, have I put God above it?
Ṣé tó níyẹn sí ọ̀jọ́ lójú?
Those things you have, are they not?
Sọ́ọ̀ máa rò wípé ọpọlọ rẹ ló fi ní?
Do you not think all those things you acquired them with your own wisdom?
Sọ́ọ̀ máa rò pé mímọ̀ wàhù rẹ ló fi ní?
Do you not think that is the best way that you know that made you handle things?
Ká má fàsìkò ṣòfò, kò sí much time rárá.
So we don't waste so much time.
Ẹ jẹ́ ká gbọ́ kí ni ìwé Genesis sọ fún wa nípa Abrahamu.
Let us go into the book of Genesis.
In the book of Genesis chapter 18. Ẹ jẹ́ ayára torí Ọlọ́run pàpàpàpàpà.
Genesis 18.
Ìwé Genesis 18. Start reading from verse 1. Ẹ máa gbọ́ tó ṣẹlẹ̀ o. Ẹ máa gbọ́ tó ṣẹlẹ̀ o.
Can we all listen?
Goodness and mercy. Before you receive goodness and mercy, mommy, daddy, you must work towards it.
Olúwa sì farahàn ní igbó Mamre.
Hallelujah. Èyí dédé ní goodness and mercy Ọlọ́run. Ẹ wo bí mà, ẹ wo bí sà. Kódà tó a bá gba goodness and mercy lọ́wọ́ èṣù gan, ó ṣiṣẹ́ tọ́ ni.
You cannot just walk into God's goodness and mercy, even if you want to receive it from the devil.
Lọ́dọ̀ èṣù ni mo pè é o.
You need to work for it.
Tí ẹ̀ gan tiẹ̀ tó lọ́wọ́ burú jù.
Even the one from the devil, you need to work for it, and it's the very worst one.
Ẹ gbọ́ bí wọ́n ṣe máa ń kì wọ́n ni.
Can you not hear how Satan is being
Wọ́n á ní òfúnni lẹ́dìyẹ sìn gba odidi ẹni lọ́wọ́ ẹni.
That somebody who gives you a chicken to look after, and you pay back to the whole human.
Ló lànà Ṣé tí sọ́nítọ̀ wọn ò tí ì ṣiṣẹ́ tọ̀ báwọn?
Ẹni tó fún ọ ní adìẹ sìn tó gbódìdí èèyàn lóyè.
Somebody will give you a chicken.
Ẹ̀gbọ́n ọkàn kan bẹ níbí tó lè pariwo sàmì dáadáa.
One person is here that can say,
Agbára ẹ̀mí òkùnkùn tí wọlé tí gba ọmọ lọ lọ́wọ́ ẹni. Máa sọ̀rọ̀ àṣẹ, gbogbo ipá àti agbára òkùnkùn náà ọ̀yá kan máa gbiná dànù bẹ́ẹ̀. Ẹ wo bí mọ́mì bí èèyàn gbà kan lọ́wọ́ èṣù yóò ṣiṣẹ́ tọ̀.
Look here, Mom. If anyone will get something from the devil, you need to work for it.
Mama sọ̀rọ̀. Ẹ kàwé mo sọ.
Òun sì jókòó.
Ta ló jókòó? Abrahamu ló jókòó ní ìmọ̀ọ́rù ọjọ́. Ẹ sọ̀rọ̀.
Ní ẹnu ọ̀nà àgọ́ ní ìmòoru ọjọ́.
Ẹ yára.
Ó sì gbé ojú rẹ̀ sókè.
Ó gbójú ẹ̀ sókè.
Ó wò ó.
Ó wò ó.
Sì kíyèsí.
Ẹ̀mí sí o. Ẹ sọ̀rọ̀.
Ọkùnrin mẹ́ta dúró lé ẹ̀bá ọ̀dọ̀ rẹ̀.
Ẹ, ọkùnrin mẹ́ta tí wọ́n ṣe ìránṣẹ́ Ọlọ́run wọ́n dúró lẹ́nu ọ̀dọ̀ Abrahamu.
Nígbà tí ó sì rí wọn,
Níbi tí mò ń lọ nìyẹn o. Nígbà tí Abrahamu rí wọn,
When Abraham saw them,
ó súré láti ẹnu ọ̀nà àgọ́ lọ pàdé wọn.
kí ló ṣe?
Ó sì tẹríba sílẹ̀.
Ó súré.
He ran towards them.
Nígbà tí Abrahamu rí àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè mẹ́ta.
When Abraham saw those three men of God, Amen.
Amen. Amen.
Amen.
Amen.
Amen.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mi ò tiẹ̀ rí rí láyé mi lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ ni mo máa ń rí London yìí.
A lot of things I have not witnessed doing this God's work is what I see in this country.
Hallelujah.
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 Bíbélì wípé Abrahamu sáré lọ rè bá àwọn ìránṣẹ́ Ọlọ́run.
The Bible said Abraham ran
Ó sì ṣe kí ni?
Ó sì wí pé, Olúwa mi.
Ó sì tẹríba.
And he bowed his head.
Hallelujah. Hallelujah. Ta ni ń bẹ níbí ìtorí Olódùmarè kó na ọwọ́ rẹ̀ sókè pé ó pé ìránṣẹ́ Ọlọ́run alààyè lolúwa mi rí?
Who amongst us has ever called a servant of God my Lord?
Ó ní pé kí ló dé gan-an sí wọ́n fẹ́ sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ náà máa lọ ni.
And you say, "What is it? Do you want to be my God? What is it?" No, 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 no.
Mo lọ́lọ́ tèmi náà.
I have my God too.
Ẹ jọ sábàámù ọ̀lọ́lọ́ tiẹ̀.
Does Abraham not have his own God?
Hallelujah.
Hallelujah.
In the book of John chapter 1, is it not verse 18? Ó wí pé ẹnikẹ́ni wa kò rí Ọlọ́run rí.
The book of John 1:18 says,
Àwọn ènìyàn rẹ̀ lọ́ọ́ máa rí. Let me tell you the truth. The truth there. Ẹ sọ̀rọ̀ màmá yìí.
Ǹjẹ́ bí mo bá rí oore ọ̀fẹ́ lé ojú rẹ,
Ẹ máa gbọ́ o, tí mo bá rí oore ọ̀fẹ́ lójú rẹ.
Should I receive grace from you?
Mo bẹ̀ ọ́.
Má ṣe kọjá lọ kúrò lọ́dọ̀ ọmọ ọ̀dọ̀ rẹ.
I plead with you.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè mẹ́ta yẹn, má lọ kọjá kúrò lọ́dọ̀ ọmọ ọ̀dọ̀ rẹ. Ẹ yára.
Jẹ́ kí a mú omi díẹ̀ wá nísinsìnyí.
Kí á mú omi díẹ̀ wá.
Kí ẹ̀yin kí ó sì wẹ ẹsẹ̀ yín.
Kẹ́ ẹ fọ ẹsẹ̀ yín nù.
Kí ẹ̀yin kí ó sì sinmi lábẹ́ igi.
Kẹ́ ẹ sinmi lábẹ́ igi.
Èmi ó sì mú oúnjẹ díẹ̀ wá.
Èmi ó sì mọ oúnjẹ díẹ̀ wá.
Kí ẹ̀yin sì fi ọkàn yín balẹ̀.
Kẹ́yìn fọkàn yín balẹ̀.
Lẹ́yìn èyí nì, kí ẹ̀yin máa kọjá lọ.
Lẹ́yìn èyí ni, Kẹ́yìn máa kọjá lọ.
Ǹjẹ́ nítorí náà ni ẹ̀yin ṣe tọ̀ ọmọ ọ̀dọ̀ yín wá?
Ǹjẹ́ nítorí náà, Àhá, ẹ kàwé.
Ó sì wí pé, ṣe bẹ́ẹ̀ bí ìwọ ti wí.
Wọ́n wí pé, ṣe bẹ́ẹ̀ Ṣe bẹ́ẹ̀ bó ti wí. Alelu. Ṣe bẹ́ẹ̀ bó ṣe ṣe kí ni o?
Do as you have said.
Ṣe bẹ́ẹ̀ bó ti wí. Ẹ má gbàgbé goodness and mercy.
Do not forget. Mercy.
You have to work towards it. Ọ̀fẹ́ nígbàlà. Goodness and mercy, let me tell you, kèé ṣe gbàlà o.
Salvation is free. So, this is not salvation.
Iṣẹ́ tó sọdọ̀ Ọlọ́run yẹn ò lè sọ ọ́ di kankan.
It is not work that you go to and leave God behind.
Nínú ìlú yìí mo ti gbọ́ rí.
You can make you anything. I've heard it in this country.
Ó fasẹ́ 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 fasẹ́. Ó sì kó dé bọ́ọ̀sì ní bus stop, ó sì kú bẹ́ẹ̀.
That work, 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 He was waiting for a bus and he died where he was standing.
Hallelujah.
Hallelujah.
Ó sì kú bẹ́ẹ̀.
And he died where he was waiting for the bus.
Kìí ṣe nǹkan tó dùn mọ́ mi nínú rárá rárá rárá.
It is not something I'm happy with.
A gbọ́ ti ọmọkùnrin kan few weeks ago.
We heard about a young man some weeks ago.
Ó kàn dédé collapse inú ilé ni.
He just collapsed in the house.
Kò ní girlfriend.
He had no girlfriend.
Kò níyàwó.
He had no wife.
Kò ní kankan.
He had nothing.
Kásá lè wí pé ó ṣe kí ni o? Ó serious.
That the Messiah was a serious person.
Ó ní vision.
That he had a vision.
Ó fẹ́ kí dream òun ọ̀sẹ̀.
He wanted his dream to come true.
Kìí ṣe pé a fi ń yọ̀, kò sí tá a fẹ́ gbà nínú ká máa fi yọ̀ ọ́.
It's not because we're mocking him.
Ṣùgbọ́n a fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́.
We just use it as a lesson for ourselves.
Kò yóò pé nígbà tí ọmọkùnrin yìí tó collapse nínú ilé tó kú.
When this young man collapsed and died in the house,
Torí pé kèé níwèé, kò lè fowó báńkì.
Because he was not legal in the country, he couldn't bank his money.
Etí ojú mi tó from good source ni o.
This is something I am really, really aware of from someone who knows the young man.
Bíbélì rè ọ̀rẹ́ kan náà tó ní láyé chọ́ọ̀chì wa ní Sydenham ni wá.
The only friend they had in our church comes to the church in Sydenham.
Amen.
Amen.
Wọ́n wà ń yẹ gbogbo kọ́nàkọ́nà lè rẹ̀ wò níbi tí wíwí yẹ àníbi tí wọ́n ti bá £20,000, níbi tí wọ́n ti bá £10,000.
They were going round the house.
Ẹni